Ó ṣé bàbá, Ọlọ́run mi ò ṣé o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ó ṣé bàbá, Ọlọ́run mi ẹ ṣé o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ o. Ẹ ṣé bàbá, Ọlọ́run mi ò ṣé o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá wa, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ, ìjó ló yẹ o, ló yẹ bàbá wa, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Títóbi, títóbi, títóbi lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Alágbára ni Jésù mi o. Alágbára lọ́lọ́run mi o. Bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi. Alágbára lọ́lọ́run mi, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Alágbára ni Jésù mi o. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi. Come down, oh Lord, and manifest your power.
Come down, oh Lord, and manifest your power. Come down, oh Lord, and manifest your power. Come down, oh Lord, and manifest your power. Come down, Jesus, and manifest your power. Come down, oh Lord,
Lord, and manifest your power. Come down, oh Lord,
and manifest your power. Come down, oh Lord, and manifest your power.
oh come down, Oh, Father Lord, come down, manifest your power tonight, oh Lord. Dear Lord in heaven, come down.
Ayérayé Ọlọ́run májẹ̀mú. Àwa dúpẹ́ lógo torí pé Ọlọ́run, torí pé ẹ fi wá sílẹ̀, ẹ sì kọ̀ wá.
Devil, exalt alone is not beside Lord, you are a great fighter.
Ẹ fún wa lóore ọ̀fẹ́.
You are a great king.
Ọlọ́run ṣeun. Ọlọ́run àánú ó ṣe.
Glorious God.
Ẹ̀mí ni má ṣe bẹ̀rù ṣeun. Ayé gbé yín
The God that never fail. God that never
gbogbo orúkọ yín. Olúwa ẹ gbọ́ ọpẹ́ gbà yín wá.
we adore you are
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gbà yín wá. Àwa yìn ọ́ o, torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ẹnìkan ní Ọlọ́run.
Àkàwé o.
Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o, kábíyèsí ẹ ṣé.
Ọba tó lè dá dúró. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù
Ọlọ́run
Wé rẹ̀ o.
orúkọ yín.
Láti
Orúkọ yín. Àwa rèé.
sẹ́ni
Olúwa.
Àwa yín.
Bàbá ṣeun
Gbogbo ẹ̀ṣẹ̀ pátá. Olúwa wá dáríjì.
Bí
Agbára tó má dẹ́ṣẹ̀ mọ́. Olúwa gbé wọ̀ wá. Agbára tá yóò fi dòkú sínú ẹ̀ṣẹ̀.
Olúwa
ẹ
Olúwa agbára tá fi ra yóò fi dòkú sínú ẹ̀ṣẹ̀.
tí a
Olúwa fi ró wa. Olúwa ṣe rẹ lógo nínú ayé wa. Olúwa gba gbogbo ògo. Ògo ní forúkọ yín. Ògo ní forúkọ yín. Ọlọ́run májẹ̀mú yín látọ̀ wá. Láti wá béèrè fún agbára Ọlọ́run. Agbára yín látorí tẹ̀ wá. Olúwa fi ró wa o. Kí ògo àtọlá kó jẹ́ tiyín, kí tì kó jẹ́ Sátánì. Gbogbo agbára tó bá wa rìnrìn àjò, tó fẹ́ dí wa lọ́wọ́ láti gba agbára Ọlọ́run ní wákàtí, ó yẹ wọnú dàyérayé. Ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, Olúwa gba gbogbo ògo láàárín wa, ká lè máa yìn ọ́, ká lè máa gbé yín ga. Mo dúpẹ́ pé ẹ ti ṣe. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Kí la ní ní ìrọ̀lẹ́ yìí? Ohun tá a ní ni pé a fẹ́ béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run, gbígba agbára Ọlọ́run, òun ni tọ́pìkì àdúrà tá a fẹ́ gbà ní ìrọ̀lẹ́ yìí. Láìsí agbára Ọlọ́run, a lè jẹ́ kankan. Ọlọ́run ní agbára wa. Lórí òkè Ọlọ́run gbógun mi, a nípa mìíràn ju agbára Ọlọ́run lọ. Agbára Ọlọ́run náà la fẹ́ béèrè. Òun ló ń gbé wa ró, òun ló ń dì wá mú, òun ló ń ṣẹ́gun fún wa. Ó sì gbàdúrà pé bá ṣe ń béèrè fún agbára yìí, ẹ̀mí mọ́ látorí tẹ̀ wá, á gbé wọ̀ wá lórúkọ Jésù. Wọn ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára tó gbé wọ̀ wá níjẹjọ. Agbára tá a gbà níjẹjọ yẹn, òun ló dì wá mú di àkókò yìí. Bí ọ̀tá ṣe gbógun tó lójó ló jàlá, Ọlọ́run ò jẹ́ kí agbára wọn kó ṣe kí ni o, kó borí wa. Ọlọ́run ò jẹ́ kí agbára wọn kó rí wa mú. Nǹkan tí mo tẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé kò ń fi ara pamọ́ jẹ wá yà. Ohun tá a máa gbàdúrà lé lórí, ó máa darí wa. Kì í ṣe èyí téèyàn ṣe máa lo ọgbọ́n orí ẹ̀. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga torí pé ó ń jẹ́ èmi ni èmi ni nínú ayé wa lórí òkè yìí. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo yàn ọ́ lógo, mo fi ìforúkọ yín torí pé ẹ̀ ń jẹ́ èmi ni èmi ni lórí òkè yìí. Mo gbé ń ga fún àánú àtagbára yín. Mo dúpẹ́ fún wa láàyè yín. Atóbijọba ìyanu ṣe Olú ẹgbẹ́ ọpẹ́ wa. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ ó ṣe Olú ẹ wá gbà yín wa. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù ó ṣe Olú ẹgbẹ́ ọpẹ́ wa. Àwa nìyí àyìn ológo torí pé agbára yín gbé wa ró. Àní ohunkóhun lórí òkè Ọlọ́run gbógun bí kò ṣàgbára ẹ̀yin Ọlọ́run. Ẹ̀yin la fẹ̀yìntì, ẹ̀yin lẹ ẹ dúró tì wá, ẹ̀yin lẹ jẹ́ káyé kó rí wa mú. Ìpinnu òkùnkùn ẹ̀jọ̀ ṣẹlẹ̀ wa lórí. Báyé ṣe fẹ́ kórè ẹ̀jọ̀ ṣẹlẹ̀ wa lórí. Àsọmọ́nù, àsọkọnù. Àdúgbò fún agbára yín tó ń jà fún wa lóní gbogbo ìgbà.
Títóbi láwọn ọ̀run, mo gbé yín ga, mo fi forúkọ yín, mo fògo forúkọ yín, bí kò ṣe ẹ̀yin Ọlọ́run. Kí ni kí sẹ́lù wa kó máa wí lọ́jọ́ tòní? Ṣùgbọ́n a gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún ọ̀rọ̀ ọ̀fẹ́ àtàánú yín nínú ayé wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A wá lọ síwájú Ọlọ́run, a lọ béèrè fún àánú. Torí pé ẹ̀mí tá fẹ́ béèrè ẹ̀mí mímọ́ ni. Ẹ̀mí mímọ́ dẹ̀ ń dúró nínú àgọ́ tó ṣe kí ni o, tó ní tí ẹ̀ṣẹ̀ wà níbẹ̀. A ó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀, èmi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá, èyí tí mo mọ̀, èyí tí mi ò mọ̀, tó lè jẹ́ kí n gba agbára yín. Gbogbo àwọn ìwà tó yìí jẹ́ ìwà ẹ̀rí. Ìwé mọ́ sọ fún wa pé ó ní Isaiah 64 verse 6, ó ní gbogbo òdodo wa, ó ní bí àkísà ẹlẹ́gbìn ni. A lọ síwájú Ọlọ́run májẹ̀mú, fi ẹ̀jẹ̀ rẹ tẹ́tọ́ sílẹ̀ lókè Káfárì, Olúwa fọ̀ mí mọ́, fọ ìwé ẹ̀ṣẹ̀ mi ya, sọ mí di mímọ́ pátápátá tilétilé mi, kí lè gba agbára yín láti gbé mi ró. Agbára tó máa máa jà fún mi, Olúwa wọ̀ mí ní, Olúwa wọ̀ mí mọ́, wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, akẹ́pẹ́ ní wákàtí, mo wá bẹ̀bẹ̀ nínú ayé wa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí, gbogbo ìwẹ̀ ẹ̀rí nínú ayé mi, ní ayé ọmọ mi, ní ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa dáríjì, Olúwa dáríjì wá, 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 Olúwa dáríjì wá. Makauri kashima, kauri kazuntu kashima. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ pátá tó ní járí. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, Olúwa wà tọkàntara. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ilé wa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ẹbí wa, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ wá mọ́ pátá. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Mo fẹ́ béèrè fún agbára Ọlọ́run. Olúwa, mo wá láti wá béèrè fún agbára rẹ ní ìrọ̀lẹ́ yìí. Olúwa wọ̀ mí ní agbára látòrí tẹ̀ wá. Agbára yín ló lè gbé mi ró. Agbára yín ni mo gbẹ́kẹ̀lé. Mi ò ní ohunkóhun ju agbára yín lọ. Olúwa wọ̀ mí ní agbára látòrí tẹ̀ wá. Olúwa wọ̀ mí ní agbára. Mo fẹ́ rí yín nínú ọ̀nà ọ̀tọ̀. Mo fẹ́ rí yín ní ọ̀nà ọ̀tọ̀. Olúwa fi agbára wọ̀ mí. Jẹ́ kí n rí lọ́nà ọ̀tọ̀ lónìí. Jẹ́ kí n rí ọwọ́ agbára yín lọ́nà ọ̀tọ̀ lónìí. Olúwa wọ̀ mí ní agbára yín látòrí tẹ̀ wá. Ó yá àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ó yẹ wọ̀ ní agbára ọ̀tọ̀. Olúwa ẹni mo tọ̀ wá. Wọ̀ mí ní agbára. Wọ̀ mí ní agbára. Wọ̀ mí ní agbára. Nínú ọ̀nà ọ̀tọ̀. Nínú ọ̀nà ọ̀tọ̀. Olúwa mo fẹ́ rí yín. Mo fẹ́ rí wà láyé yín. Ó yẹ wọ̀ mí ní agbára. Ó yẹ wọ̀ mí ní agbára. Ó yẹ wọ̀ mí ní agbára. Àtẹ̀mí àtàmọ́ mi àtìlé mi. Jẹ́ kí n rí yín sọ̀kalẹ̀ sínú ayé mi. Bẹ̀mí wò ó pẹ̀lú agbára yín nínú ìrọ̀lẹ́ yìí. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ yín pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ ń jẹ́ Ọlọ́run nínú ayé mi. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun tó lọ́ọ̀ ní ká béèrè lónìí, ó ní ká béèrè fún agbára. Ká béèrè fún agbára tí ń borí ọ̀tá onílara. Yẹ mo ṣe gbọ́ nìyẹn. Ọ̀tá onílara. Ó ní ká béèrè fún agbára ọ̀tá onílara. Ìgbà yẹn mo kàn ń gbórúkọ Nehemiah, Nehemiah, Nehemiah. Mo á lọ sí Báíbù mi, mo á rí i pé yes, lóòótọ́ ni. Ọ̀tá onílara òun ló takú ti Nehemiah. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wa, ogun tá à ń jà ní ọ̀tá onílara. Ọ̀pọ̀lọpọ̀ wa, ogun tá à ń dojúkọ ní ọ̀tá onílara. Àwọn ọ̀tá onílara yẹn, wọ́n ń ṣe kí ni? Wọ́n máa ń dí ẹlòmíràn lọ́wọ́ láti tẹ̀síwájú. Wọ́n wà ní àárín àwọn ọmọ ìyá. Wọ́n wà ní àyíká ibi téèyàn ń gbé. Ọ̀tá onílara wà níbi iṣẹ́. Ọ̀tá onílara tẹ̀ wà láàárín ọ̀rẹ́. Ẹ máa rò pé ọ̀rẹ́ ni. Ọ̀tá onílara ni, aníṣòwò nìkan ni. Wọ́n ṣe ń gbógun lónìí náà tó máa gbógun lọ́nà. Tó bá ti rí pé everything ọ̀dẹ̀ nímọ̀ pé èèyàn ní agbára tó ń gbé, èèyàn gbẹ́kẹ̀lé agbára tó ju tiwọn lọ. Agbára ayé làwọn gbẹ́kẹ̀lé. Àwọn tó dẹ̀ gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run, wọ́n ti máa forí gbárí pẹ̀lú. Nígbà tí gbogbo nǹkan bá ń da, Táwa ń wà nínú ìwà mímọ́, táwọn wọ́jú Ọlọ́run, àwọn á máa ṣèkà, wọ́n á máa níṣẹ́ òun nìkan ni. Àwọn ọ̀tá nílara. Kọ méjì tí mo gbọ́ ní Nehemiah, ọ̀tá nílara. Mo dẹ̀ mọ ibi tí jẹ́ Nehemiah wà, mo fi lọ sí, mo fẹ́ kí mi àtẹ̀yìn ká lọ sí Nehemiah chapter 4. Kákọ̀ọ́ká díẹ̀ níbẹ̀ torí àlèkà ọgbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá lò yẹn, àdúrà tá a fẹ́ gbà ni pé agbára láti borí ọ̀tá onílara òun la fẹ́ béèrè. A fẹ́ bà agbára wọn jẹ́. Àwọn ọ̀tá tó ń bínú sí ṣeré wa, àwọn ọ̀tá onílara náà máa fàyàn sẹ́yìn o. Àwọn ọ̀tá onílara náà jẹ́ kéèyàn ṣàṣeyọrí. Àwọn ọ̀tá onílara náà máa ń gbógun tèèyàn. Tó bá rí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n á bá ẹ sọ̀rọ̀ gidi, ṣùgbọ́n nǹkan mìíràn náà máa sọ lẹ́yìn, wọ́n á ní à, wọ́n á pèlè ẹnì kejì, ẹnì kẹta ní òrí lágbájá, ó tẹ̀ ń gbéraga. Kò lè sí kan tó fi ń gbéraga o, kò sí òun sọ̀rọ̀ ìgbéraga. Pẹ̀lú bó bá ṣe tọ́jú wọn tó, síbẹ̀síbẹ̀ wọ́n máa máa bínú ni, wọ́n máa gbìmọ̀ pọ̀. Àwọn ọ̀tá nílara. Mo gbàdúrà lónìí, agbára láti ṣẹ́gun wọn, Olúwa gbé wọ̀ wá àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ. Ó lè jẹ́ ọmọ ẹlòmíràn ló ń ṣe kí ni olóńdìde, ọ̀tá nílara dìde. Ìsọ́lẹ̀ àwa tó ti yẹ pé àwa láti ilé, àwọn tó wá láti ilé olórogún tí bàbá wọn níyàwó méjì, ogun ọ̀tá nílara òun ló ń fa ìdílé mi, àwọn ọmọ ìyàwó tàbí àwọn ọmọ ìyálé láti má tẹ̀síwájú. Àní mo gbọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run kan, mo gbọ́ ní yes, ló wá sọ pé ó ní ìyàwó bàbá wọn, ó ló sọ pé láì jẹ́ pé àwọn ọmọ tòun dìde, kò sí ọmọ ìyálé kan tó máa dìde. Àwọn ọmọ tẹ́lẹ̀ wà ní secondary primary school, wọ́n tẹ̀ tí wọ secondary school, àìlè ìdẹ́ ti ṣe tán. Ó ní kò sẹ́yìn kan tó dìde ńgbà tó yẹ pé wọn ò mọ àdúrà, wọn ò mọ láti gbàdúrà. Òun ti gbà táwọn ọmọ ìyàwó yẹn dìde. Àwọn ọ̀tá onílara, ó ti rí ògo àwọn ọmọ yẹn, wọn náà fẹ́ dojú kọ. Níbo ni ọ̀tá nílara dá mi dúró sí? Olúwa gbé agbára láti kọ láti borí wọn gbé wọ̀ mí. Àdúrà tó fẹ́ gbà ní ẹjọ́ ìbàjẹ́ méjì la fẹ́ gbàdúrà yẹn. Mo fẹ́ káwa ká ṣe kí ni o, ká mọ̀ pa fẹ́ gbàdúrà. Kì í ṣe ipò tó yẹ kí gbogbo àwà la wà yìí. Àwọn ọ̀tá nílara ló dá a dúró. Àní mo dìdí gbọ́ kí pé wọ́n ní mo kọ̀ bẹ́ẹ̀, Olúwa kí ló ní fún wa? This is after 10 tí mo ti gbàdúrà, mo ti ṣe pé Olúwa kí ló ní fún wa, kí ló fẹ́ ká gbàdúrà lé lómi, ò fẹ́ ṣe sínú mi. Mo kàn gbọ́ Nehemiah, ọ̀tá nílara. Òun ló ń jẹ ọ̀pọ̀lọpọ̀ wa. Tá a bá dẹ̀ dojúkọ, a lè ṣe kí ni wọ́n tún fẹ́ dojúkọ àwọn ọmọ wa. Ṣùgbọ́n tó bá dojúkọ wọn, ta gba agbára yẹn lọ́wọ́ wọn, ò ní lè nípa lórí wa àti lórí àwọn ọmọ wa. Kì í ṣe ipò tó yẹ kó ọmọ ẹlòmíràn wà ló wà. Àwọn ọ̀tá nílara olórogún. Àwọn ọ̀tá nílara olórogún àdúgbò ẹlòmíràn kì í ṣe pé ọkọ wa fẹ́ yàwó kejì o, kì í bá fẹ́ yàwó kejì o, ṣùgbọ́n àwọn ìyàwó ẹ̀gbọ́n àtàbúrò nǹkan. Àwọn ọ̀tá nílara. Ìyàwó ni Nehemiah yẹn. À ń fẹ́ béèrè ohun tá à ń sọ̀rọ̀ lórí lónìí pa fẹ́ béèrè fún agbára láti borí wọn. Nehemiah chapter 4, ẹ jẹ́ já sí Bíbélì wá síbẹ̀. Nehemiah chapter 4. Ó ní ó sì ṣe nígbà tí Sábálátì gbọ́ pé a mọ odi náà, inú rẹ̀ sì ru, ó sì bínú púpọ̀, ó sì gan àwọn ará Júù. Inú ẹ̀rù ọmọdé o, kì í ṣe ó díẹ̀ náà mọ́ o. Inú ẹ̀ sì rú, ó sì ń bínú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àti ọ̀tá bá ti gbọ́ pé à ń ṣe rere kan, inú á dẹ̀ máa bí wọn. Àwọn ọ̀tá nílara. Wọ́n máa ṣe dá iṣẹ́ dúró náà máa wá. Wọ́n ṣe máa tán bá gbọ́ pé ọmọ kan tẹ̀ ṣe kí ni ó lọ sáyà institution, inú á dẹ̀ máa bí wọn. Ọmọ tí wọn ò dìde o, wọn ò dẹ̀ fẹ́ kọ́mọ ẹlòmíràn dìde. Àwọn ọ̀tá nílara. Àwọn tí wọn ò lógo, wọn ò fẹ́ kọ́mọ ẹlòmíràn lógo. Àwọn ọ̀tá nílara. A fẹ́ béèrè fún agbára láti borí wọn, agbára láti ṣẹ́gun wọn, agbára láti ba ìmọ̀ wọn jẹ́. Agbára Ọlọ́run nìkan ló lè bàjẹ́ o. Torí pé àwọn ọ̀tá nílara kò sí ilé tán lè wọ̀, kò sí ilé abaláwo tán lè lọ, kò sí ní ẹgbẹ́ tán lè lọ torí ọmọ ẹlòmíràn. Nǹkan tí ayé ọmọ wọn ṣe ń lójútùú nìyẹn. Because ẹni tó bá lépa ibi sí ọmọ ẹlòmíràn, mẹ́sàn-án tó bá lépa ẹyọ kan tó nàka ẹyọ kan, mẹ́sàn-án tó kò ń bọ̀ lórí wọn. Ó ní òṣè dá fún obìnrin láti ṣe kí ni o, láti máa ṣe ìlara, láti máa gbógun tó ọmọ ẹlòmíràn. Kí la lè fi borí wọn? Agbára Ọlọ́run. Àwọn wo ni ó ń dín ń rí ìṣeré wa? Ó lè yẹ pé búlọ́ọ̀kù kan lèèyàn fi sílẹ̀, àwọn náà máa ń jẹ́ kéèyàn kọ́lé ọdún 5, ọdún 6 kó má parí ẹ̀. Mílíọ̀nù tó bá ti rí pé ó ti kọ́lé báyìí, iná dẹ̀ máa bí wọn.
Rélè tó ń rí pé ọmọ ẹlòmíràn wọnú ìṣelógo báyìí, iná dẹ̀ máa bí wọn. Wọ́n máa ṣe fọ ọmọ ẹlòmíràn sílẹ̀ náà máa wá. Wọ́n ṣe ní jẹ́ kọ́mọ ẹlòmíràn lọ sókè náà máa wá àwọn ọ̀tá nílara. Obìnrin tó bá wà nílé ọkọ tó bá rí pé àwọn orogún tó wà ń bẹ̀ wọ́n dìde, tọ́rẹ́ nìkan tó dìde báyìí, wọ́n á ní ṣóun nìkan ni. Ọ̀tá nílara. Wọ́n kàn máa bínú láì nídìí, láì ṣẹ̀ wọ́n. Wọ́n máa gbógun ti ọmọ, wọ́n á ní ọmọ àwọn fẹ́ kọ́mọ dìde. Àwọn ọ̀tá nílara. A fẹ́ béèrè pé Olúwa, agbára láti borí wọn, Olúwa ṣe kí ni? Olúwa gbé wọ̀ mí. Ẹ jẹ́ gbàdúrà bí àlàyé ọkàn. Ó sì sọ níwájú àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ ogun Samaria pé kí ni àwọn aláìlera Júù wọ̀nyí ṣe yìí? Ọ̀tá nílara kò sóhun tó lè mọ́ ṣe, á ní kí ló ń ṣe? Tó bá ra mọ́tò, á ní kí ló rà? Tó bá fún wọn lówó, wọn á ní owó wo ló send sí wọn? Ṣebí Amẹ́ríkà wọn káwọ́ ń bẹ̀ ni, èló ló send sáwọn yìí? Àwọn ọ̀tá kò sí nǹkan tó lè ṣe tó lè mọ̀ ṣe. Kí la lè fi borí wọn? Agbára Ọlọ́run. Agbára Ọlọ́run la lè fi pa á lẹ́nu mọ́. Agbára Ọlọ́run la lè fi sọ pé kán gbé ẹni sọ́hùn. Tó wọ́n tí ọ̀tá níra tó bá rí ìwà àtọkọ ẹ tí ẹ bá tí ọ̀nà ẹ bá ń gún ọ̀nà tó máa fi dabẹ̀rú náà máa wá. Tó bá fẹ́ gun òkè kan, ọ̀tá nílara ọ̀nà láti já ẹbọ náà máa wá. Àgà kéèyàn má tẹ̀ kó má ní ọgbọ́n Ọlọ́run. Àwọn ọ̀tá ńlá lèèyàn máa sọ̀rọ̀ ara ẹ̀ fún. Àwọn ọ̀tá onílara. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ká mọ bá ṣe máa ṣe kí ni, tá máa béèrè fagbára láti borí wọn. Ọ̀tá nílara. Mo rántí sọ mi yá ṣègùn, mo tẹ̀sẹ̀ gbàgbọ́ gbà yẹn, ó tẹ̀ ti pẹ́. Àwọn face me and face me là ń gbé. Àwọn àtàdé wà bẹ́ẹ̀ Christian là ń pera wa. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, máa sọ fún wọn. Níbi ìgbà náà kọ́lé Jákàndé, mo ti ń rí owó, mo ń tajà, mo ń ṣe gbẹ àṣegbè àwọn tájọ wà ní àmẹ́rin. Àṣé àwọn ọ̀tá ni mò ń sọ̀rọ̀ fún, a máa jókòó síta. One day mo kọ̀ lálàá ni, mo kọ̀ rí pé mọ́tò kan wọnú compound wa, àwọn ọmọ mi dẹ̀ sọ, àwọn ọmọ kéékèèké náà máa ń sùn síta o. Before kí tó kí bẹ́ẹ̀ before kí náà before kí tó kí nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ ẹ̀, mo kọ̀ lálàá tí mo ríra pé gbogbo ọmọ aṣọ mi jó, tinú wardrobe ní, tinú hanger ní, mo wo gbaṣọ gbaṣọ ẹ̀dẹ̀ jó pátá, àfi tọrùn mi. Wá sọ pé ah, máa kú o, aṣọ ẹ̀kan tó kù lọ́rùn mi nìkan ni mo máa ní. Oyè ò tẹ̀ tí yé mi dáadáa ń gbà yẹn nínú ìtumọ̀ àlá. Bí làwọn tájọ ń ṣeré yẹn, tájọ wà nílé ẹ, bó ṣe dáhùn, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó kú. Mo kọ agbára Ọlọ́run kan ràn mí lọ́wọ́, mo ní ká àmọ́ ní mi ò ní kú o. Mo ṣe sáré dìde nìyẹn. Ìgbà tó máa di alẹ́ gangan the same day, ní brother tó máa ń bá mi, tó máa ń tọ́ mi ní ọ̀rọ̀ Ọlọ́run gbà yẹn, brother rẹ̀ mi ló wá wá sọ́dọ̀ wa. Wọ́n wá ń sìn pẹ̀lú sister mi, wọ́n ní mo mà lálàá báyìí báyìí. Ah, ó ní kì í ṣe aṣọ mi o, ó láwọn ọmọ mi ni o. Ẹ́ mi nílé tí mo gbọ́ báyìí, mo padà lẹ́yìn ẹ̀ ni. Mo wá padà lọ sílé, mo wá bẹ̀rẹ̀ sí lọ ń gbàdúrà. Ẹ̀sán lè kojú 10 minutes mo fi ń gbàdúrà yẹn, mo ṣe gbàrúwò ń ta nìyẹn. Ọjọ́ yẹn àwọn ọmọ kéèké wọn máa ń sunú compound yẹn, ṣùgbọ́n àwọn ọmọ mi mẹ́ta nìkan náà wà níta ní ọjọ́ náà. Méjì kékeré yẹn wà lábẹ́ first one, ìkejì wà ní second one, wọ́n wà ní center táyà gangan. Bí mọ́tò ṣe ń bọ̀ nìyẹn, mọ́tò yẹn tí onímọ́tò kan láàtàjọ́ ń gbélé ilé kejì ìyẹn ó ti mutí yó. Tí ò bá jẹ́ agbára Ọlọ́run ní ọjọ́ yẹn, àwọn ọmọ mẹ́ta ẹni táyà ẹ̀ máa tẹ̀ pa. Ó tẹ̀ ń ya àwọn èèyàn lẹ́nu, àwọn èèyàn ń parọ́ látòkè. Mo sáré bọ́tà, mo láwọn ọmọ mi ni. Wọ́n ṣe rìfà mọ́tò yẹn kan tó yẹ nìyẹn. Àwọn ọ̀tọ̀ nílara. Kó bá jí kó má sí agbára Ọlọ́run tó ràn mí lọ́wọ́ ní ọjọ́ yẹn, wọ́n ṣe máa ṣe kí ni o, wọ́n ṣe máa gbé ẹ̀mí àwọn ọmọ mẹ́ta nìyẹn. Ìjà gbàdúrà àwọn ọ̀tọ̀ nílara. Gbogbo nǹkan tí mo dẹ̀ mú bọ̀ níbi iṣẹ́ gbà gbogbo ẹ̀ ni mo fún ọ, mi lè ra nǹkan bọ̀ kí n má fún ọ, gbogbo ẹ̀ ni mo ṣe, ṣùgbọ́n àṣẹ inú ń bí wọn. Ẹ já lọ síwájú Ọlọ́run pé Olúwa, àwọn gbé mi gbé agbára tí màá fi borí àwọn ọ̀tá nílara tó ń bínú sí mi láì nídìí. Olúwa gbé agbára náà wọ̀ mí. Ó ní ó wá sọ fún wọn ní kí ni wọ́n mọ nǹkan mẹ́ta, ó ní kí ni ọ̀rọ̀ àwọn aláìlera ju àwọn wọ̀nyí ṣe yìí, kò sí nǹkan tó lè ṣe ò lè mọ́ ṣe. Wọ́n hà wá fún ara wọn bí, wọ́n hà wá fún ara wọn bí, wọ́n hà rúbọ bí, wọ́n hà ṣe àṣeparí ní ọjọ́ kan. N kò máa béèrè question.
Wọ́n á mú òkúta tí a ti sun láti inú òkúta sọjí bí. Wọn ò ní fẹ́ kéèyàn ṣe kí ni kó dìde. Wọ́n máa gbèrò ibi wọ́n á ti máa gbọ́ tẹnu èèyàn. Màmá tí mò ń sọ yìí, wọ́n máa ń fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu. Mo rò pé ọ̀rẹ́ láti inú wa ni, àṣé mi mọ̀ pọ́ta ni. Tóbíà àti ará Ámónì sì wà ní etí ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé èyí ni wọ́n mọ gidi. Bí kọ̀kọ̀rọ̀ bá tiẹ̀ gún, yóò tiẹ̀ wó di òkúta wọ̀nyí lulẹ̀. Ẹ̀gbọ́n kan tó ń sọ, kò sí nǹkan tó lè ṣe báyìí, wọ́n máa fẹnu bàjẹ́. Tó bá ra mọ́tò kan, wọ́n á ní kí ló rà. Àwọn ọ̀dẹ̀ ní táyà o, wọ́n á ní kí ló rà. Àwọn ọ̀tá onílara. A máa lọ gbàdúrà, Olúwa gbé agbára láti borí ọ̀tá onílara wọ̀ mí. Tá a bá gba agbára yẹn, kò sí bó ṣe lè gbógun wọn, ìmọ̀ wa ṣe kí ni o, á di asán. Gbọ́ Olúwa, nítorí àwa di ẹni ẹ̀gàn, kí wọ́n kó lè dá ẹ̀gàn wọn sí orí ara wọn, kí wọ́n sì fi ìkógun ní ilẹ̀ ìgbèkùn wọn. Báwo la ṣe lè dá ẹ̀gàn padà lé wọn lórí? Òní tá a bá ṣe kí ni o, tá a gba agbára. Agbára Ọlọ́run la lè fi dá ẹ̀gàn ọ̀tá padà. Agbára Ọlọ́run la lè fi borí ọ̀tá. Ohun tí o tó ní yẹn tó ń lépa tó ń bà ẹ́ nínú jẹ́ yẹn, àwọn ọ̀tá kan ni, àwọn ọ̀tá nílara ni. Ipò tó lè wà tàbí táwọn ọmọ ẹ wà tó tẹ́ ẹ lọ́rùn, kì í ṣe alátọwọ́ Ọlọ́run. Àwọn ọ̀tá nílara náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Tẹ́nà la ṣe máa béèrè pé Olúwa, ipò tí mo wà, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí bóyá lórí ọmọ, lórí ilé wa, lórí iṣẹ́ wa ni, kí ọfà tó wá yẹn kò wá láti bòmíràn, àwọn ọ̀tá nílara tó yí wa ká ni. A ní ṣóun nìkan ni, ṣé ọmọ ẹnìkan ni, ọmọ ẹnìkan náà ló travel, wọ́n máa gbógun. Ẹni tó wà ní Amẹ́ríkà bí ayé máa ríra ẹ̀ nílé, torí pé àwọn ọ̀tá nílara ń ṣe kí ni wọ́n fà á, wọ́n ń gbógun ti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìjà lọ síwájú Ọlọ́run, ìjà lọ gbàdúrà. Olúwa jọ nínú àánú rẹ̀, agbára tí màá fi borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ tilétilé mi. Ẹ má gbà fúnra yín nìkan o. Wọ́n bá rí ìyá mú, wọ́n á dojúkọ ọmọ. Bẹ̀tà bí gbogbo abá ti da lágbára, wọn ò ní lè rí wa mú. Wọ́n lè dojúkọ ọkọ. Ọ̀tá nílara. Agbára tá a máa fi borí wọn la máa béèrè. Ohun tọ́lọ́run ní ká béèrè nìyẹn o. Mo dìídì gbọ́ ni. Ẹ já béèrè fún agbára yẹn. Olúwa gbé agbára ọ̀tá nílara wọ̀ mí. Agbára tó máa fi borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ mí. Agbára láti ṣẹ́gun ọ̀tá nílara, Olúwa fi kún mi tọmọtọmọ. Mo dẹ̀ gbàdúrà bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àtàwa táwà níbí, àtàwọn ọmọ wa táwà lẹ́ni, àtàwọn tó wà Nàìjíríà ní. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlàyé. Agbára láti borí àwọn ọ̀tá nílara tó fẹ́ dá wa dúró, Olúwa gbé agbára náà wọ̀ wá látòrí tẹ̀ wá in the mighty name of Jesus Christ. Òjò agbára yẹn látòrí tẹ̀ wá, Olúwa rọ̀ lé wa lórí. Kí ni Nehemiah fi borí àwọn alágbára ìgbìmọ̀ òkùnkùn yìí? Ó ní agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ni Nehemiah fi borí ẹ̀. Mo fẹ́ kí màtẹ́ náà ká ṣe àbí Nehemiah ní wákà ká béèrè fún agbára láti borí àwọn ọ̀tá yìí. Àwọn agbára tó máa fẹ́ kéèyàn wà láyé tó ní jẹ́ kéèyàn jẹ́ nǹkan tọ́lọ́run fẹ́ kéèyàn jẹ́. Àwọn agbára tó téèyàn máa máa gòkè tó máa máa fàyàn wá sílẹ̀. Àwọn agbára ìrí, ṣùgbọ́n kí la lè fi borí wọn? Agbára Ọlọ́run alààyè. Nehemiah máa mọ, ó máa mọ ọdí yẹn nípa kíni? Nípa agbára Ọlọ́run. Ó mọ odi yẹn nípa agbára Ọlọ́run. A náà lè mọ odi yẹn nípa kíni? Nípa agbára Ọlọ́run. A máa béèrè fún agbára Ọlọ́run. Olúwa wọ̀ mí ní agbára tẹ wọ Nehemiah tó fi borí ogun ọ̀tá nílara. Olúwa gbé wọ̀ mí. Ó yẹ ẹjá sọ́ọ̀dì àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ń béèrè fún agbára, agbára tẹ́gbẹ́ wọ Nehemiah tó fi borí gbogbo àwọn ọ̀tá nílara, tó fi borí gbogbo àwọn ọ̀tá ìgbìmọ̀ òkùnkùn. Olúwa, agbára náà, Olúwa gbé wọ̀ mí. Àtẹ̀mí àtàwọn mi àtọmọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé agbára tí borí ọ̀tá nílara. Olúwa gbé wọ̀ mí, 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 gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé wọ̀ wá, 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 gbé wọ̀ wá. Agbára tí fi ń borí ọ̀tá nílara, agbára tí fi ń borí ọ̀tá nílara tó yí wa ká, tó ń bẹ nínú ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, aláìka àtàgbègbè, tó ń borí àwọn ọ̀tá nílara, àwọn orogún òkùnkùn. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé wọ̀ wá. Agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ pẹ́ẹ́lẹ́ nìyí, àwọn tó wà ní Nàìjíríà, àwọn tó yìí máa tún wò ní. Olúwa agbára tí fi ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ̀. Olúwa gbé wọ̀ wá, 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 gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Nígbà táwọn ọmọ Ọlọ́run bá serious láti gbàdúrà, àwọn máa ṣe kí ni? Wọ́n máa láwọn ń jayé. Nígbà táyé bá jẹ wọ́n á padà sílé, wọ́n á máa sọ pé ayé ń jẹ wọ́n, wọ́n mọ̀ pé àwọn náà ṣe kí ni o, àwọn náà ṣe kí ni o, náà ń jayé nígbà táyìn gbàdúrà. Ìgbà tó ń gbàdúrà, táwọn ń gbàdúrà, àwọn làwọn ń jayé. Ẹ já lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Olúwa agbára láti borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ mí. Olúwa wọ̀ mí ní agbára tí ń borí ọ̀tá nílara.
A gbọ́ yín mọ́ o.
Ẹ ti wà ní mute mà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ wá, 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 Olúwa gbé wọ̀ ọmọ mi. Agbára àtọrọ̀fẹ́ tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Olúwa, mo fẹ́ borí ọ̀tá nílara, agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ mí, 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 Olúwa gbé wọ̀ wá. Wàá ná agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ ọmọ mi, Olúwa gbé wọ̀ ọmọ mi, Olúwa gbé wọ̀ ilé mi, Olúwa gbé wọ̀ ṣẹ́ra àwọn ọmọ ọmọ ọkọ máa yá mọ̀, Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Mò ń sọ̀rọ̀ lórí ọ̀tá nílara. Mò ń gbàdúrà, mo ń sọ̀rọ̀ lórí ọ̀tá kí ni o, ọ̀tá nílara. Báwo la ṣe lè borí ọ̀tá nílara? Àwọn kan wọn ò níran, wọn ò ní fíṣàn pé àwọn fẹ́ dìde, àwọn fẹ́ lọ síbi kankan. Ṣùgbọ́n tó bá ti rẹ́ni tó níran láti dìde yẹn, iná máa bí wọn. Tó bá fẹ́ ṣe eléyìí, iná máa bí wọn. Tó bá fẹ́ gbé ìgbésẹ̀ báyìí, iná máa bí wọn. Wọn kò máa bínú ni bí àwọn tòbí àwọn mẹ́rin yẹn, wọ́n ń gbìmọ̀ lórí Nehemiah. Wọ́n ní ṣé òun ló fẹ́ mọ odi yìí ni? Wọ́n lóun ló fẹ́ ṣe eléyìí ni. Òun náà nìkan ló fẹ́ ṣe eléyìí ni. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, agbára tí màá fi borí àwọn ọ̀tá nílara ìdílé ìyá mi sẹ̀, agbára tí màá fi borí ọ̀tá nílara ìdílé ọkọ mi sẹ̀, agbára tí màá fi borí ọ̀tá nílara ìdílé bàbá mi, Olúwa, agbára tí màá fi borí ọ̀tá nílara àyíká àtàgbègbè, agbára tí màá fi borí ọ̀tá nílara àwọn ọ̀rẹ́ tó yí mi ká, Olúwa gbé wọ̀ mí àti èmi àtàwọn ọmọ mi. Agbára láti borí àwọn ọ̀tá ibi iṣẹ́, ibi iṣẹ́ ńkọ́, àwọn ọ̀tá nílara wọ́n wà níbi iṣẹ́ wa, ṣùgbọ́n agbára Ọlọ́run la lè fi borí wọn. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa wọ̀ mí ní agbára láti borí wọn. Olúwa fi agbára láti borí wọn. Olúwa fi kún mi. Ó yẹ ẹja sọ́ di àdúrà. Ó yẹ ẹja sọ́ di àdúrà. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, agbára láti borí ọ̀tá nílara. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ mí. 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 Agbára tó rọ̀ láti borí ọ̀tá nílara, òun ni mò ń béèrè lọ́wọ́ báyìí. Olúwa gbé wọ̀ mí, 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 gbé wọ̀ àmọ́ mi, gbé wọ̀ ọmọ nǹkan máa yá mọ̀. Olúwa gbé wọ̀ wá. Agbára láti borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Ẹnì kọ̀ọ̀kan wá láǹbẹ̀ lábẹ́ píánà ní àtàtà wà ní Nàìjíríà ní àtàtà yìí máa tún gbọ́ ní. Olúwa gbé láti borí ọ̀tá nílara, Olúwa gbé wọ̀ wá. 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 Jésù Kristi Olúwa wa. Amen.
Ẹ yá ti lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Sísà, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, wọ́n ṣe lára òdẹ̀ mọ́, ó dẹ̀ sọ tinú ẹ̀ fún. The same thing náà, brother wa, àwọn ọmọ wa ń kọ́. Àwọn ọ̀tá tó àwọn ọ̀tá àwọn táwọn sọ̀rọ̀ ara fún àwọn ní ọ̀tá. Ẹ wo Jeremiah nígbà tó dé ìlú yìí, tó dé Jerusalem, ó lọ pè wọ́n jọ. Tòbíà ó lọ pè gbogbo ọjọ́ pé ẹ jẹ́ ká mọ odi tó ya yìí. Àṣẹ àwọn àṣẹ ọ̀tá nílara ni wọ́n. Wọ́n ń gbìmọ̀ pọ̀ lórí ẹ̀. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, nínú àánú rẹ̀, mo ké pè ní wákàtí. Olúwa, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Ọ̀tá tí ń borí àwọn ọ̀tá nílara ìdílé ìyá mi, ìdílé bàbá mi. Agbára láti borí ọ̀tá nílara tó ń bẹ níbi iṣẹ́ mi. Agbára táwọn ọmọ máa fi borí ọ̀tá nílara tó ń bẹ níbi iṣẹ́ wọn, níbi ọjà ọmọ wa ń kọ́. Agbára láti borí ọ̀tá wọn, láti borí ọ̀tá wọn tó ń takú ti ṣe rẹ̀ àmọ́ wa. Agbára láti borí ọ̀tá olórogún tó yí wa ká. Olúwa, gbé agbára náà wọ̀ wá. Láìsí agbára Ọlọ́run, gbogbo àwọn tó ń gbìmọ̀ ibi yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n á borí èèyàn. Ṣùgbọ́n tá a bá ní agbára Ọlọ́run, á borí wọn. Olúwa, agbára tí ń borí ọ̀tá nílara, Olúwa, gbé wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi. Gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ilé mi. Kì í ṣe ipò tó yẹ ká wà láwà yìí. Àwọn ọ̀tá kan ní ó jẹ́ kí ìlérí Ọlọ́run kó ti wá sí ìmúṣẹ. Àwọn tó níbì kankan lọ, wọn ò fẹ́ kí àwọn tó níbì kan lọ kan lọ. Àwọn dàbí mo ṣe dà, àwọn ló yí ọ̀pọ̀lọpọ̀ wa ká. Àwọn agbára dàbí mo ṣe dà, ṣùgbọ́n kí la lè fi borí wọn? Ó ní agbára Ọlọ́run. Àwa sọ fún Ọlọ́run pé agbára tí borí ọ̀tá nílara, Olúwa, gbé wọ̀ mí àtẹ̀mí àtàmọ́ mi àtìlé mi. Olúwa, gbé wọ̀ mí, Olúwa, gbé wọ̀ mí. Tó bá wá lọ́sàn-án, tó bá rí ṣe, wọ́n ti wá lóru. Ṣùgbọ́n kí la lè fi borí wọn? Agbára Ọlọ́run àlàyé, agbára tó ju agbára lọ. Ẹ jẹ́ á gbàdúrà ẹlẹ́kan sí lẹ́bàá wọnú Isaiah chapter 7 verse 1. Ìlú mẹ́ta ló dìde sí kíni o, sí Jerusalem, ṣùgbọ́n wọn ò lè borí Jerusalem torí kíni? Agbára Ọlọ́run bẹ nínú Jerusalem. Ọba Syria dìde, ọba Juda dìde, ọba Israẹli dìde láti lè gbógun ti Jerusalem, ṣùgbọ́n wọn ò ṣe kíni o, wọn ò lè borí ẹ̀. Wọ́n gbìmọ̀ pọ̀, wọn ò rí mú, torí pé Jerusalem ní kíni o, ó ní agbára Ọlọ́run tẹ́mi àtẹ̀yìn ń béèrè lọ́lọ́ báyìí. Tí agbára Ọlọ́run bá wà nínú ayé wa, kò sí bẹ̀rù fún wa. Ẹ̀gbọ́n, ẹni tó ń bẹ nínú ayé ọjà ẹni tó ń bẹ nínú ayé lọ. Orin ẹ̀ ń kọ yí pé bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run tó tóbi o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run tó tóbi. Tí agbára Ọlọ́run bá ń bẹ nínú ayé wa, wọ́n lè máa rò wá pé ọmọ kékeré ni wá. Wọ́n mọ̀ pé agbára ṣe kí ni, ó ju agbára lọ, tí ń ṣe agbára Ọlọ́run. A máa béèrè fún agbára lẹ́ẹ̀kan sí. Mo sọ fún ẹ pé ẹni tí mo lọ bá lórí ẹyin tó yọ tẹ́nàntì mi lẹ́nu lóru ọjọ́ kejì yẹn gangan ló wá bá mi tó lóun fẹ́ fi bóun ṣe jẹ́ hàn mí. Ó ti rí mi pé ọmọ kékeré lélẹ̀, kí lélẹ̀ jẹ́ kó mọ̀ pé ẹni ńlá ń bẹ nínú mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́mi tó ń bẹ nínú mi sọ pé òun á fi ọ̀run hàn. Ọlọ́run dẹ̀ fi ọ̀run hàn torí pé wá láti gbẹ̀mí mi. Ọlọ́run náà dẹ̀ ṣe kí ni ó rí ọwọ́ Ọlọ́run. Nípa kí ni? Nípa agbára Ọlọ́run. Rẹ́pẹ́ mi náà ní agbára ewé àtegbò ní aborí mi ní ọjọ́ yẹn. My dear mommy and daddy, nínú ayé kò sóhun tá a lè fi borí àwọn agbára yìí bí kò ṣe agbára Ọlọ́run. Ohunkóhun tá a bá yìí ní nínú ilé tá a gbẹ́kẹ̀lé asán ni o, kò ságbára ń bẹ̀. Ọwọ́ wọn máa ń kanwọ́. Tí wọ́n bá lọ bá babaláwo, babaláwo ní ẹran òun ni. Tó bá lọ sí báyìí, wọ́n á ní àwọn náà ní. Ṣùgbọ́n nínú Jésù Kristi wọn ò tó bẹ́ẹ̀ láti fọwọ́ nínú ayé. Wọn bá wọnú agbára wo lọ, agbára Jésù Kristi borí wọn. Tó náà, mọ́mì, dáàdì, sísà mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run nìkan. Gbogbo agbára tó kù asán ni, múlẹ̀ mọ́fo ni. Mo bá bọ́dà kan gbàdúrà ní Nàìjíríà ní 2019. Ìyá ẹ̀ ní òjò dìde. Ìgbà tá a máa gbàdúrà ẹ̀ tó báyìí tó máa lọ sílé, ó dẹ̀ ṣí, ó nídìí owó, ó dẹ̀ ṣí wardrobe ẹ̀, ó dẹ̀ rí igbá tí ìyá ìforúkọ ẹ̀ sí tó bomi sí. Kí ló ṣí lójú? Igbá ẹ̀ ti wà bẹ́ẹ̀ láti yọ kò rí. Ṣùgbọ́n gbà tó gbàgbé Ọlọ́run, Ọlọ́run ṣí lójú. Ó rí orúkọ ẹ̀ tó kọ síbẹ̀ àti orúkọ àwọn tenant.
Ìjà sọ fún ọ lọ, ó dẹ̀ sọ sínú omi bẹ̀, omi ọ̀dẹ̀ gbẹ. Ó lóun rí gbogbo orúkọ ẹ̀bẹ̀ tí sètò wá ṣe é sẹ́ kó mú gbá ẹ kó fọ mọ́lẹ̀ tó ti gba agbára Ọlọ́run, ó ti gbé padà síbẹ̀. Ìgbà tó máa sọ fún mi tí mo ní kó padà lọ, kò bá ń bẹ̀ mọ́. Agbára tó ju agbára lọ, tí ń ṣe agbára Jésù Kristi, òun ló máa ń tàṣírí agbára kọ̀ọ̀kan. Ẹ jẹ́ tán ìdúrà ẹgbà. Olúwa gbé agbára wọ̀ mí, sóò sí ìgbìmọ̀ agbára kan tó lè borí mi. Agbára tí ń ṣe kí ni o, tí ń borí gbogbo agbára òkùnkùn, agbára tí ń borí ọ̀tá nílara. Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́, kí lè máa lékè ní gbogbo ọ̀nà. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mọ́. Mo ké pè ní wákàtí lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ kọ́ máa yá mọ́. Agbára tí ń borí ọ̀tá nílara, agbára tí ń borí ọ̀tá ìgbìmọ̀ òkùnkùn, agbára tí ọ̀tá òkùnkùn lè fọkàn tọmọtọmọ tilétilé mi, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ àmọ́ mi, Olúwa gbé wọ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Agbára tọ́tà máa ṣe lásán lórí ayé mi, wọ́n bá ń pe ìṣẹ̀dá mi àtàwọn mi àti ilé mi tí iná máa dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa fi agbára náà rọ̀ mí látòrí ìṣẹ̀ wá. Olúwa fi rú àmọ́ mi, Olúwa fi rú àwọn ọmọ ọkọ máa yá mọ́ mi. Olúwa wọ̀ mí ní agbára látòrí ìṣẹ̀ wá. Olúwa wọ̀ ẹ̀mí àtàwọn mi ní agbára. Ìsíríkà oríkà sáríkà oríkà ṣímà káoríkà símà káoríkà símà. Agbára tó tọ́ lè rí ẹnikẹ́ni wa mú. Àtàwọn tá à ń wà lábẹ́ pírẹ́lẹ̀ ní àtàtà ìbá gbá àtàwọn tó wà ní Nàìjíríà tó wà ní abẹ́ orí òkè Ọlọ́run orí òkè gbógun mi. Agbára tí ọ̀tá onílára ò lè borí wa, Olúwa gbé agbára náà wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa wọ̀ ní agbára. Olúwa fi agbára kún wa, Olúwa fi agbára kún àmọ́ mi, Olúwa fi agbára kún ilé mi. Ìsíríkà oríkẹsímà, Ọlọ́run alágbára, alágbára tó ju gbogbo agbára lọ, Olúwa wọ̀ mí ní agbára, Olúwa wọ̀ ọmọ mi ní agbára, Olúwa wọ̀ ọmọ kọ́mọ ya ọmọ mi ní agbára. Ohun tó mí àti ètò mi nínú ilé mi, Olúwa sọ di agbára yín. Olúwa wọ ọbẹ̀ pẹ̀lú agbára yín. Olúwa ró ohun gbogbo tí mo ní àti etí mi ò tó mí àti ètò mi, Olúwa sọ di agbára yín. Olúwa sọ di iná yín. Olúwa sọ di agbára yín. Olúwa sọ di iná yín. Màkàóríkà síríkà oríkà síntúríkà ṣímà. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, Olúwa wọ̀ ní agbára. Àtàwọn tó wà níbí ni, àtàwọn tó ìmọ̀ àtúgbọ́ ni, Olúwa wọ̀ wá ní agbára. Olúwa fi agbára ró wa. Àtàwọn tó wà Nàìjíríà tó wà lókè òkun ni, Olúwa wọ̀ ní agbára. Agbára má rí mi fí, agbára má ṣe níwọ̀ sí, agbára tó tọ́ lè borí, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà lẹ́ẹ̀kan sí. Tọ́lọ́run bá wà ní agbára, tí ọ̀tá kan bá porú wa ní ṣe tó porú wa ní ibi, ibi yẹn máa padà lé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. In the mighty name of Jesus Christ. Agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà. Agbára Ọlọ́run tí ń ṣẹ́gun fúnni lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára Ọlọ́run má rí mi tí ọmọ mi ní í ṣe. Ìsíríkà oríkẹsímà. Agbára Ọlọ́run yẹn ló ní, ó ní gbogbo àwọn tó bá ìdè tó wà ní ìdájọ́, wọ́n máa gbà ìdálẹ́bi lẹ́sẹ̀kẹsẹ̀. Ó akọ yìí pé ó ní ẹ má ṣe fọkàn fọyàn mi, ẹ má ṣe ṣàwọn wòlíì mi níbi. Agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run ni. Tí èmi àtẹ̀yìn bá ti ní agbára Ọlọ́run yẹn lórí wa, lórí àmọ́ wa, lórí ilé wa, ó ti tán. Kò sí agbára kan tó lè ṣe kí ni o, tó lè yọ ayé wa lẹ́nu. Ẹjá ti béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo nílò agbára rẹ tí ń ṣẹ́gun ọ̀tá ojórojọ́là, tí ń ṣẹ́gun ọ̀tá nílara, tí ń ṣẹ́gun àwọn ọ̀tá olórogún tó yí mi ká, tó yí àwọn mi ká. Olúwa wọ̀ ní agbára látọrí tẹ̀ wá, agbára tó tóbi, agbára tá yóò lè rí, tá yóò lè gbà. Agbára ayé ọ̀tá máa ń bàjẹ́, ṣùgbọ́n agbára Ọlọ́run kò sí agbára tó lè gbà. Olúwa gbé agbára náà wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọlé mi. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, mo kégbè ní wákà lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ kan máa ya ọmọ, lórí ohun tó mi àti ètò mi nínú ilé mi. Agbára má fọkàn mi ní ṣe, agbára má rì mí fín, agbára tó kì í sọ ẹ̀ láì dáa. Màkàórí kẹsígbà tó ẹ pẹ́nikẹ́ni tó bá gbógun tì mí tó máa ń rí ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára tó ẹ pé tí ayé bá dìde láti fi aráyé hàn mí, tí ẹ̀yin ọ̀run máa dìde láti fọ̀run hàn wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lórí mi, lórí àmọ́ mi, lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Agbára náà ni mo ń béèrè. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa wọ̀ mí ní agbára.
Olúwa wọ ọmọ mi ní agbára. Olúwa wọ ọmọ kọ́ máa ya ọmọ ní agbára. Agbára ọ̀run, Olúwa gbé wọ̀ wá. Ẹnì kankan tá à ń bẹ lábẹ́ prayer line, Olúwa wọ̀ ní agbára. Àtàwàtàwà níbi táwà lọ́nà jíìrere, àtàwà àtọmọ wa, Olúwa wọ̀ ní agbára. Má fọkàn mọ́ mi ní ṣe. Olúwa kún wa fún agbára ọ̀run. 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 Olúwa fi agbára ọ̀run wọ̀ wá. Màsíríkà oríkà sáríkà oríkà ṣímà. Olúwa, mi ò nípa kankan, mi ò gbẹ́kẹ̀lé ohunkóhun láyé mi lẹ́yìn ẹ̀yin Ọlọ́run. Ọba tí kì í dojú tì ní, ọba tí kò dojú tì Nehemiah. Olúwa, ọmọ képe yìí, Nehemiah máa mọ odi yẹn, ó máa mọ parí. Bí ọ̀tá ṣe gbógun tó wọn máa rí mú. Agbára tọ́tọ́ lè rí mímú tọmọtọmọ, Olúwa gbé wọ̀ mí. Agbára tí ọ̀tá lè rí mú tọmọtọmọ, Olúwa gbé wọ̀ mí. Agbára tí Olúwa gbé wọ̀ mí. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ yá ti gbàdúrà. Agbára tí ń tú ìgbìmọ̀ ọ̀tá ká lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa ṣe kí ni o? Tí ọ̀tá tí wọ́n bá ń gbìmọ̀ ibi lórí ayé wa, tí agbára bá wọ tó bá wà nínú ayé wa, á máa gbá wọn lẹ́nu, á máa dá sẹ̀ríà fún wọn. Níbikíbi tí ìgbìmọ̀ yẹn bá ti wá. Ìgbìmọ̀ tó dìde sí wa, tó dìde sí àmọ́ wa ni, níbi iṣẹ́ wa, níbi ọjà wa ni, nínú ìdílé wa ni, nídìílé ìyá, ìdílé bàbá, ní àyíká àtàgbègbè ni, nínú ìjọ Ọlọ́run. Ọ̀tá wà nínú ìjọ Ọlọ́run fúnra ẹ̀. Tó bá ti ń ṣe nǹkan kan, á ní ṣòun nìkan ni. Tó bá jẹ́rìí lónìí, á ní ṣòun nìkan ni. Thank God fún agbára Ọlọ́run láàrin wa níbí báyìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Èmi ní ìjọ kan ní mo wà tí mo jẹ́rìí fún ohun tọ́lọ́run ṣe fún mi. The following week, mo mọ àlá tí mo lá. Bẹ́ẹ̀ mo gbé Ọlọ́run ga pé ẹ̀mí Ọlọ́run jọba láàrin wa. Ẹ̀mí kẹ́mi ọ̀dẹ̀ ni wọ àárín wa in the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, agbára tí ń tú gbogbo ìgbìmọ̀ òkùnkùn ká lórí mi, lórí àmọ́ mi, lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára tí ń jà fúnni lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa, níbikíbi tó bá ti gbìmọ̀ bí lórí mi, lórí àmọ́ mi, lórí ilé mi, Olúwa gbé agbára náà wọ̀ mí. Mọ́mí sísẹ, ẹ gbàdúrà yẹn, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbára tí ń tú gbogbo ìgbìmọ̀ òkùnkùn ká lẹ́sẹ̀kẹsẹ̀ níbi tó bá ti ń dáná irọ́ lórí mi, lórí àmọ́ mi, lórí ọmọ kan máa ya ọmọ, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí ìpè mi, lórí iṣẹ́ àmọ́ mi, agbára náà Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ tilétilé mi. Olúwa wà ní agbára tó ń tú ìgbìmọ̀ òkùnkùn ká lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa ya mọ̀. Agbára tí ń ṣèdájọ́ fáwọn ọ̀tá mi lẹ́sẹ̀kẹsẹ̀ níbi tó bá ti ń dáná irọ́, níbi tó bá ti ń gbìmọ̀ ibi, ó yá gbé wọ̀ mí, Olúwa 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 wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ ẹnìkankan ní agbára. Àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókòkun ni, àwọn táyì máa tún ọ̀dẹ fídíò ìgbọ́ ni, Olúwa wọ̀ ní agbára látòrí àtàwọn àtọmọ wa. Olúwa fi agbára kún wa. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Láti sọ fún Ọlọ́run, láti sọ fún Ọlọ́run pé Olúwa, agbára láti tú gbogbo ohun tọ́ta ti bàjẹ́, láti tún ṣe padà. Agbára láti bà gbogbo ohun tọ́ta ti bàjẹ́ nínú ayé mi, láti tún ṣe padà. Olúwa gbé agbára náà wọ̀ mí. Kí ni Nehemiah fi borí àwọn agbára òkùnkùn yìí? Torí pé ó béèrè fún agbára. Ó ní wọ́n tẹ̀sán ní tí kọ̀lọ̀kọ̀lọ̀ bá ti ẹ̀gún, ṣé yóò tẹ̀lé dúró ni? Gbogbo ohun tí ayé ti sọ tó ti sọ di òkú, wọ́n ní ṣé ó lè sọ jí ni? Gbogbo ohun tí ayé ti sọ di òkú nínú ayé mi, agbára láti jí dìde, Olúwa gbé wọ̀ mí. Agbára jíǹde tí jí gbogbo ohun tí ayé ti sọ dòkú tó ń jí dìde, Olúwa gbé agbára náà wọ̀ mí àtẹ̀mí àtàmọ́ mi. Gbogbo ohun táyé ti bàjẹ́ nínú ayé mi, agbára láti túnṣe, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi. Ó yẹ kí a gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ohun táyé ti sọ di òkú, gbogbo ohun táyé ti sọ di òkú tó ní kò sáyè kó tó kó yọrí sí rere, agbára láti túnṣe, agbára láti sọ jí, agbára láti sọ gbogbo ohun táyé ti sọ dòkú jí nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa gbé wọ̀ mí. Agbára àjíǹde ó yá wọnú ayé mi lọ. Agbára àjíǹde ó yá wọnú iṣẹ́ mi lọ, wọnú ayé àmọ́ mi lọ, wọnú ayé ọmọ kọ́ máa ya ọmọ lọ. Gbogbo ohun táyé ti sọ dòkú nínú ayé mi, agbára àjíǹde wọ ọbẹ̀ lọ. Gbogbo ohun táyé ti sọ dòkú nínú iṣẹ́ ìránṣẹ́ mi, agbára àjíǹde wọ ọbẹ̀ lọ. Gbogbo ohun táyé ti sọ dòkú nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ayé kọ̀ọ̀kan lọ, agbára àjíǹde Olúwa wọ ọbẹ̀ lọ.
Olúwa wọ ọbẹ̀ lọ. Gbogbo tó ti sọdòkú nínú ayé wa, ó yẹ gba agbára jíǹde, ó yẹ máa sọjí, ó yẹ máa sọjí, ó yẹ máa sọjí, ó yẹ máa sọjí. Makauri kasiri kauri kashima kauri kasari kauri kashima isiri kauri kasari kauri kashima kauri kasari kauri kashima kauri kasari kauri kashima. Gbogbo tó ti sọdòkú nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, agbára jíǹde wọ ọbẹ̀ lọ. Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí, Olúwa sọjí. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Níbo láyé tí ń gàn wá? Wọ́n ní kí ni? Ó kàn lọ ṣọ́ọ̀ṣì ni, kí ló mú bọ̀? Ṣó ti lọ́mọ ni? Ṣó ti níṣẹ́ ni? Ṣó ti bó ṣe gan ni mẹ́yà nìyẹn. Ṣùgbọ́n ó mà ṣàṣeyọrí. Ẹ já sọ fún Ọlọ́run, agbára tí fi ń ṣẹ́gun ẹ̀gàn tó ń bẹ nínú ayé mi, agbára tí fi ń ṣẹ́gun ẹ̀gàn tó ń bẹ nínú ilé mi, agbára tí fi ń ṣẹ́gun ẹ̀gàn tí ń bẹ nínú ayé àmọ́ mi, Olúwa gbé wọ̀ mí. Tí agbára yẹn bá wọnú ayé wa, bóyá wà nínú àìsàn ni, ìwé ẹsẹ̀kẹsẹ̀ ìwòsàn farahàn. Tí agbára bá wọnú ayé wa, ìwọ tó lóyún ọlà ọmọ sọ ni wọ́n máa ní, ṣé ó lóyún ni? Ṣé ìjù ni? Ọ̀rọ̀ yẹn wá ṣe kí ni? Á di àríyànjiyàn. Ohun tí èèyàn rò pé ò lè ṣe yẹn wàá ṣe. Wọ́n ń gan Nehemiah, wọ́n rò pé kò lè mọ odi, ó mà mọ́. Olúwa agbára tí fi ń borí ẹ̀gàn gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi, gbé wọlé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé o, agbára tí ń borí ẹ̀gàn, tó fi ń borí ẹ̀gàn tó ń bẹ nínú ayé tó ayé fi sínú ayé mi àtàbáyé àmọ́ mi, agbára láti borí ẹ̀gàn yìí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Agbára láti borí ẹ̀gàn òkùnkùn, agbára láti borí ẹ̀gàn ọ̀tá tó yí mi ká, Olúwa gbé agbára náà wọ̀ mí, gbé agbára náà wọ̀ àmọ́ mi. Agbára tó ọmọ mi yóò fi borí ẹ̀gàn, tó ọmọ ọmọ ọkọ máa ya ọmọ yóò fi borí ẹ̀gàn, Olúwa gbé agbára náà wọ̀ wá. Tí ẹ̀gàn wa máa fi di àwátì, tí ẹ̀gàn wa máa fi di àríyànjiyàn pé ṣé òun ni àbóhùn kọ́, Olúwa agbára náà, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi, gbé wọ̀ ọmọ ọkọ máa ya mọ́. Agbára tí ẹ̀gàn mi àti ẹ̀gàn ẹnì kọ̀ọ̀kan wa ní prayer lórí òkè gbógun mi ti Nàìjíríà tó kókó ní, tí ẹ̀gàn wa máa fi di àríyànjiyàn, Olúwa gbé agbára náà wọ̀ wá. Olúwa wọ̀ ní agbára tí ń borí ẹ̀gàn. Olúwa wọ̀ ní agbára tẹ́gàn fi ń dohun àwátì nínú ayé wa. Olúwa wọ̀ ní agbára, Olúwa gbé agbára yẹn wọ̀ wá. Agbára tí ń borí ẹ̀gàn, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Ìyá wa gbàdúrà ẹ̀yọ̀kan yìí. Olúwa gbogbo agbára tí ń ba tó ń tún gbogbo táyé ti bàjẹ́ nínú ayé mi tó ń tún ṣe. Ohun táyé ti bàjẹ́ tó rò pé kò ṣeé ṣe, agbára tí ń tún ṣe, Olúwa wọnú ayé mi lọ. Agbára tí ń tún gbogbo ohun tọ́ta ti bàjẹ́ tí ń tún ṣe, Olúwa wọnú ayé mi lọ. Olúwa wọnú ayé àmọ́ mi lọ. Bóyá ọmọ ara wa ni, bóyá ẹ̀dọ̀ wa ni, bóyá ìfun ni, bóyá iṣẹ́ ni, ṣé ìgbéyàwó wa ni. Kí ni ayé bàjẹ́ nínú ayé wa tó ti rò pé àwọn ti bàjẹ́, tí agbára náà bá wọbẹ̀, á sọjí padà. Wọ́n ní igi ta gé lórí, nígbà tó bá rí omi, igi yẹn ṣe kí ni o, ó máa sọjí, ó máa yọwé padà. Tí omi agbára náà bá wọnú ayé wa, gbogbo ohun táyé rò pé ó ti tán, á sọjí padà. Ibi iṣẹ́ tó rò pé wọn ò ní fàyè gbà wá, á jẹ gàba lé wọn lórí. Ilé ọkọ tó rò pé àmọ́ ṣí wa nídìí, Ọlọ́run á ṣe kí ni o, á gbé wa borí wọn. Wọ́n máa forí balẹ̀ fọlọ́run alààyè nínú ayé wa. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ohun táyé ti bàjẹ́, agbára tí ń sọjí padà nínú ayé mi náà, ayé àmọ́ mi, Olúwa gbé agbára náà wọ̀ mí, ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun táyé ti bàjẹ́ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, Olúwa agbára tí fi sọjí padà, agbára tí fi tún ṣe padà, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi, gbé wọ̀ ọmọ ọkọ máa yá mọ́. Gbogbo táyé ti rò pé kò lè ṣeé ṣe, agbára tí ń ṣe é ṣe, agbára tí fi sọjí padà, tí fi ń rúwé padà, tí fi tí òyìn Ọlọ́run fi máa gba ògo lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọkọ máa yá mọ́, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa gbé agbára náà wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá, gbé agbára náà wọ̀ mí. Gbogbo ohun táyé ti bàjẹ́ nínú ayé mi, agbára Ọlọ́run tó bá fi tún ṣe padà, tọ́rọ̀ mi àtàwọn máa di àríyànjiyàn, tọ́rọ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí máa di àríyànjiyàn, Olúwa fi agbára náà rọ̀ wá. Olúwa wọ̀ ní agbára náà. Olúwa fi agbára náà kún wá. Olúwa wọ̀ ní agbára náà. Ó yá fi agbára náà kún wá. Olúwa wọ̀ ní agbára náà. Amen. Amen. Ẹ jẹ́ wá gba last prayer. A máa lo agbára tá a ti gbà yẹn. Àwa gba àdúrà yẹn pé mo ti gba agbára láti ṣe kí ni o, láti dojúkọ ọ̀tá.
Gbogbo ẹ̀yin ìgbìmọ̀, gbogbo ẹ̀yin agbára ìgbìmọ̀ ọ̀tá lórí ayé mi láti òní lọ, ẹ ṣagbára nù. Láti òní lọ, àti wá tá a bá ti lè sọ yẹn, àwa béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣagbára, mo ti gba agbára o. Ẹ lè fọ́kàn mi. Torí pé a kọ́ pé kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu torí pé mo ru àpá Kristi kiri. Bí agbára Ọlọ́run ṣe wọnú ayé mi láti ìṣẹ́jú lọ, ẹ̀yin alágbára tẹ yí mi ká, mo ti borí yín, mo ti tẹ̀ yín mọ́lẹ̀. Ẹ ti di aláìlágbára. Láti òní lọ, ẹ ti ságbára nù lórí ayé mi. Mo wá pa aláìgọ́ máa láṣẹ ọ̀n báyìí tí mo nílò, ó yá máa ṣe kí ni ó máa farahàn nínú ayé mi. Agbára láti lóyún, agbára láti níṣẹ́, agbára láti bímọ láyọ̀, agbára láti kọ́lé àkọ́tì láti jọ́ yìí, agbára láti ra mọ́tò, agbára láti nílé tèmi, agbára láti ṣèyàwó, agbára láti jẹ́ káwọn ọmọ mi ṣe rere. Ó yá wọnú ayé wa lọ, ó yá ẹ jẹ́ àgbàdo ẹ̀yọ́kan tó kù yẹ, ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ẹ̀yin agbára tẹ yí mi ká torí pé ẹni tó ń bẹnu ayé mi jẹ́ tó bẹnu ayé lọ. Mo borí yín lónìí o, mo ti ṣẹ́gun yín, ẹ ti di tẹ̀mọ́lẹ̀ fún mi, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi, ẹ lágbára lórí ayé mi mọ́. Gbogbo ẹ̀yin agbára onílara ìdílé ìyá ìdílé bàbá, ó yẹ ẹ ṣagbára nù. Látòní lọ, mo ṣẹ́gun yín, mo borí yín, mo borí ẹ̀gàn yín, mo borí ọyọ̀ ìṣẹ̀ gbogbo ìwà, gbogbo iṣẹ́ ibi tá ẹ̀ ń ṣe lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Mo borí yín o. Gbogbo ẹ̀yin ejò onílara tẹ́ ẹ̀ fi àrékèrèkè wọnú ayé mi, mo tẹ̀ yín mọ́lẹ̀, mo fọ́ orí yín tútú. Láti òní lọ, ó yẹ ẹ ṣagbára nù, ẹ ṣagbára nù. Láti òní lọ, mo gbàdúrà ohun rere tí ọ̀tá ti rò pé mi ò lè ṣe, mo bẹ̀rẹ̀ sí ṣe láti òní lọ. Ṣé ìránṣẹ́ ń lọ síbi gíga, àwọn ọmọ mi ń lọ síbi gíga, ògo ló ń farahàn nínú ayé mi. Lẹ́tà ìyá ọmọ mi ti tẹ̀ ọ́ lọ́wọ́, ire ọmọ mi ti wá wọn rí, ilẹ̀kùn àánú ti ń ṣí fún mi, ó ti ń ṣí fún àwọn ọmọ mi, ó ti ń ṣí fún ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ohun rere ta ti làkàkà tó tẹ̀ ọ́ lọ́wọ́ nípa agbára ta gbà lónìí, ó ti tẹ̀ wá lọ́wọ́. Ayé ti bá mi gbégbá ọpẹ́, ayé ti bá ọmọ mi gbégbá ọpẹ́, orí ọmọ mi ti di àpéwà pèsè, ilẹ̀kùn àánú ti ṣí ní gbogbo ọ̀nà. Ìsíríkà oríkà síríkà oríkà zima, gbogbo ohun tá ti làkàkà tó tẹ̀ ọ́ lọ́wọ́, ó ti tẹ̀ wá lọ́wọ́. Mo gbàdúrà ní orúkọ ti bàbá àti tọmọ, gbogbo ohun tá ti gbà lọ́wọ́ wa lójú olójú àlá nípa ìgbà tá àlágbára ti gbà padà o. Agbára Ọlọ́run ti wọnú ayé wa, mo ti gba ìkólọ́ mi padà. Àwọn ọmọ mi ẹ máa gba ìkólọ́ yín padà, ọmọ ọmọ kọ́mọ ẹ máa gba ìkólọ́ yín padà. Ẹnì kọ̀ọ̀kan ní prayer line ká gba ìkólọ́ wa padà. Ó rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn.
Àmín Jésù.
Ẹ yí padà ní orúkọ ti bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, Olúwa ọba tí kò yí padà, àwa yìn àgbé ń ga torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run nínú ayé wa.
Ọlọ́run àánú.
Ògo ni fún orúkọ yín, fún ìtọ́, fún ìdarí yín, fún ìtọ́, fún agbára yín.
Hallelujah.
Ẹ̀ tẹ̀ ń jẹ́ ká ṣe ohunkóhun ní ọgbọ́n rí wa. Mo fi ìyìn àti ọpẹ́ àti ògo forúkọ yín. Mo tẹríba níwájú ìtẹ́ ìyìn Ọlọ́run alààyè. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gbọ́ ìyìn wa.
Àmín Jésù.
Ẹni ká béèrè fún agbára ti béèrè.
Àmín lórúkọ Jésù.
Ẹni ká béèrè fún agbára tó ń borí ọ̀tá onílara àti béèrè. Ọlọ́run májẹ̀mú bá ṣe béèrè gangan, Olúwa ẹ gbé wọ̀ wá.
Àmín Jésù.
Tí ń borí ọ̀tá nílara olórogún, tí ń borí ọ̀tá nílara àdúgbò, tí ń borí ọ̀tá nílara ọ̀rẹ́, tí ń borí ọ̀tá nílara ọkọ, tí ń borí ọ̀tá nílara ìyá, tí ń borí ọ̀tá nílara àwọn àyà àwọn ìjọ tájọ wà níbi iṣẹ́ ni, tí ń borí ọ̀tá nílara tájọ wà nínú ìjọ Ọlọ́run ni, àtàwọn àtọmọ àtìlé wa, agbára náà Olúwa ẹ gbé wọ̀ wá.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Ayérayé Olúwa ẹ gbé wọ̀ wá.
Àmín.
Ọlọ́run májẹ̀mú ìpè, Olúwa ẹ gbé wọ̀ wá.
Àmín Jésù.
Àmín Jésù.
Olúwa ní agbára ọ̀tá nílara, Olúwa wọ̀ ní agbára tí borí ọ̀tá nílara. Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ àwọn wa, gbé wọlé wa, gbé wọ̀ ṣẹ́ wa. Láti òní lọ, Olúwa mú wa borí wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Àmín Jésù.
Wọn nínú ayé wa, Olúwa jẹ́ ó di àwátì.
Àmín lórúkọ Jésù.
Àmín.
Tóbi nìyí bẹ́ẹ̀ ṣe wọnú ayé wa, Olúwa máa ṣe ohun títóbi nínú ayé wa. Olúwa
Àmín Jésù.
Àmín Jésù.
bí ọ̀tá ṣe borí Jerúsálẹ́mù, agbára tá gbé wọ̀ wá, má jẹ́ kọ́tà kó borí wa. Má jẹ́
Àmín Jésù.
Àmín.
kọ́tà ìdílé ìyá ìdílé bàbá kó borí wa tọmọtọmọ sílé wa. Gbogbo ohun tá ti làkàkà tá lè parí tẹ́lẹ̀, bá ṣe gba agbára Ọlọ́run lónìí, agbára láti ṣàṣeyọrí kó Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù. Àmín Jésù.
Àmín.
Májẹ̀mú ìgbà tí òdodo mo fẹ́ ṣe bá ṣe wà ní agbára, Olúwa máa jà fún wa lójú olójú àlá, nínú ìwọlé nínú ìjáde wa, Olúwa máa jà fún wa.
Àmín Jésù.
Ohun gbogbo tó bá ti bàjẹ́, Ọlọ́run májẹ̀mú ìpè, Olúwa máa tún ṣe.
Àmín Jésù. Àmín Jésù.
Kọ̀ọ̀kan wa, àwa tá a wà lábẹ́ ẹ̀ka prayer yìí, àtàtà ìmáa gbọ́ ni, àwa tá a ti gbọ́ ni, agbára láti borí ọ̀tá nílara lẹ́ẹ̀kan sí, Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Agbára láti ṣẹ́gun àwọn àṣà àwọn agbára ọ̀tá tó yí wa ká, Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Májẹ̀mú agbára láti ṣẹ́gun àwọn ọ̀tá ayé yìí tí àwọn ọ̀tá ayé yìí bá fa tó ń fẹ́ fi agbára ayé hàn wá, tẹ̀yìn Ọlọ́run máa fi agbára ọ̀run hàn wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé agbára náà wọ̀ wá.
Àmín Jésù.
Agbára tí ń gbà ń ṣe gbogbo àwọn tó bá dé sí wa ní ìdájọ́ látòní lọ, agbára tí ń gbé wọn lẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé agbára náà wọ̀ wá.
Àmín Jésù.
Látòní lọ, gbogbo ọ̀tá ayé wa wọ́n di tẹ̀mọ́lẹ̀ fún wa. Wọ́n di aláìlágbára lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìgbéyàwó wa, wọ́n di aláìlágbára nínú ayé wa.
Àmín Jésù.
Wọ́n gbàdúrà gbogbo tó ẹ ti jí lọ nínú ayé wa ká máa gbà padà. Bá ṣe gbàgbára lónìí, ẹ̀yin tó ẹ̀ wojú Ọlọ́run fún ọmọ, bẹ́ẹ̀ ṣe gbàgbára lónìí, mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run alààyè, ọlọ́mọ rẹ kó sọ nínú yín.
Àmín Jésù.
Kó sọ nínú yín, ẹ̀yin tẹ́ wà nínú yín. Agbára Ọlọ́run alààyè tẹ́ gbà lónìí kó mú ìsọ̀ láyé àti àlàáfíà.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́ ní bẹ́ẹ̀ ṣe gbé agbára lónìí, ẹ̀ bá jákulẹ̀ pàdé o. Ọ̀nà iṣẹ́ là fún yín in the name of Jesus Christ.
Amen.
Ilé tó ti dàrú torí pé ẹgbẹ́ agbára Ọlọ́run lónìí, ilé yẹn kó máa tòrò láti ìṣẹ́jú lọ in the name of Jesus Christ.
Amen.
Agbára Ọlọ́run lónìí, gbogbo ibi tọ́ta ti ń dá wa lẹ́bi, gbogbo kóòtù ọ̀tá, gbogbo ìdájọ́ ọ̀tá lórí ayé wa, agbára Ọlọ́run là kó máa tú wọn ká in the name Gbogbo ìdájọ́ ọ̀tá nínú ẹ̀mí, nínú ara, agbára Ọlọ́run là kó máa tú wọn ká in the mighty name of Jesus Christ.
Àmín Jésù. Amen. Jesus.
Bá béèrè fún agbára Ọlọ́run lónìí, Olúwa wà ní agbára, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Agbára ìṣerere, agbára àánú, agbára ayọ̀, agbára ìdùnnú ní orúkọ Jésù, Olúwa kó gbé wọ̀ wá.
Àmín Jésù.
Lọ, mo sọ tẹ́lẹ̀ gbogbo àtàwà nínú àìsàn torí pé agbára Ọlọ́run, gbogbo ohun tó di, gbogbo ohun tó bàjẹ́ nínú ayé wa, agbára jíde kó wọ ọbẹ̀ lọ, kó sọ jí padà in the name of Jesus Christ.
Àmín Jésù.
Agbára Ọlọ́run là kó wọnú ayé àmọ́ wa lọ, gbogbo ohun tí a rí nínú ayé àmọ́ tó sá lóhùn, agbára jíde ó yá kó tún wọn ṣe in the name of Jesus Christ. Gbogbo ohun tó di ìbànújẹ́ nínú ọkàn wa, agbára Ọlọ́run là tó máa fi di ayọ̀ kó wọnú ọkàn wa lọ in the name of Jesus Christ.
Amen.
Mo sọ gẹ́gẹ́ bí ìpàtìrìjí Ọlọ́run alààyè láti òní lọ, lójó lójàlá, agbára Ọlọ́run là kó máa jà fún wa. Nínú agbára Ọlọ́run là kó máa jà fún wa.
Àmín Jésù. Àmín Jésù.
Mo pálá bí ọmọ aláṣẹ láti òní lọ, ohunkóhun tá a bá dáwọ́lé, agbára Ọlọ́run là kó sọ́ di ńlá fún wa.
Àmín Jésù.
Sọ́ di gbòòrò fún wa. Ayọ̀ wa kó fún wa. Mo gbàdúrà agbára ẹ̀mí gígùn àtàláfíà Olúwa kó gbé wọ̀ wá.
Àmín Jésù.
Àmì ṣàìsàn ara, àmì ṣàìsàn ẹ̀mí, wa, àrùn kárùn kan ò ní súnmọ́ wa.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ní orúkọ tí Bàbá àti Ọmọ àti Ọmọ, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín lórúkọ Jésù. Amen. Àmín.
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 Amen.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody àbáṣe fara mi wákà. Mo gbàdúrà pé agbára Ọlọ́run yẹn á máa ṣe kí ni o, á máa pọ̀ sí nínú ayé wa in the mighty name of Jesus Christ. Praise the living Jesus.
Amen.
Agbára Ọlọ́run á jẹyọ nínú ayé wa in the name of Jesus.
Àmín Jésù.
Mo kàn nílò láti ṣe ní pé ẹ jẹ́ ká mọ àwọn tá à ń sọ̀rọ̀ wa fún. Ẹ jẹ́ ká mọ àwọn tá a máa máa béèrè ìmọ̀ràn lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká mọ àwọn tá a máa ṣe kí ni tá a máa máa jókòó sọ ẹ̀dùn ọkàn wa fún. Kò sí ọ̀rẹ́ kankan nínú ayé yìí o. Jésù nìkan ni ọ̀rẹ́. Òun nìkan ni kì í dání. Òun ni kì í dójú tì ní. Tá bá fi Jésù yẹn ṣe ọ̀rẹ́ òtítọ́, ó máa máa gbè wá níjà, ó dẹ̀ máa máa bá wa sọ̀rọ̀, á máa tọ́ wa. Kò sọ̀rọ̀ níbì kankan o, kò sórógùn kankan o. Jésù nìkan ni ọ̀rẹ́ òtítọ́. Ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé, ẹ jẹ́ á sinmi lé, kò ní dójú tì wá lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì gbàdúrà. Àmín, àmín, àmín.
Amen.
Amen in Jesus' name.
Lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. It is well with us.
Àmín o Jésù.
Amen.
Dẹ̀ di Friday lágbára Ọlọ́run. Ọlọ́run ti fún mi lóore ọ̀fẹ́, Ọlọ́run ti fún ọmọ mi lóore ọ̀fẹ́ lánàá láti mú àwọn program wa yìí láti bá mi fi sínú YouTube.
Àmín
Èyí tá a ṣe lánàá lórí ẹ̀kọ́ Bíbélì.
Bẹ́ẹ̀ni, àti wo.
Àwọn tó bá tí tó ráyè jọ ìwà torí iṣẹ́, ẹ jẹ́ ká padà lọ wò ó. Olúwa ràn án lọ́wọ́. YouTube yẹn kàn máa tẹ́ bá lọ sí YouTube ẹ rí orí òkè Gbógunmi.
Ẹ máa rí ní YouTube tí ẹ bá ti ẹ̀ tí mo ti send ẹ̀ sínú WhatsApp wa, sínú group wa. Tá a bá ṣe lè náà tán, màá ní kó bá a ṣe, a lè fi sínú WhatsApp yẹn.
YouTube.
Tó bá rí wò, ó lè lọ sí YouTube yẹn. Tó bá ti ní orí òkè gbógun mi, ó máa ṣe kí ni, ó máa gbé jáde. Mo pé bá ṣe ẹ̀ send, Ọlọ́run àtúbọ̀ máa ṣe kí ni o, àtúbọ̀ máa sọ á di ńlá.
Àmín Jésù.
Nàìjíríà náà lè máa rí wò, àtàwọn àbí náà lè ṣe kí ni, a lè máa rí wò. It is well with us in Jesus' name.
Amen. Jesus.
Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́. Ẹ jẹ́ á yọ akọ́ ìmú tí ká ṣe oore ọ̀fẹ́ papọ̀.
Oore ọ̀fẹ́ Jésù.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìdámọ̀ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì jìbò wá, ó pa á láyà tọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa, tòótọ́, ìrì àtàánú
Oore ọ̀fẹ́ ẹ̀mí mọ́ ọ̀fẹ́ náà.
Àti àánú yóò máa tọ̀lé mi lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Yóò sì máa gbé ní Olúwa láti ìsìn lọ láéláé. Amen.
Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká kọ̀mọ̀nà wa o. Olúwa yóò dìde,
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi.
Yóò ṣàánú fún èmi àti àwọn ọmọ mi àti ìdílé mi.
Torí àkókò àti ṣe rere ti dé.
Tó àkókò náà ti dé.
Lóòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi. Torí àkókò ojú rere ti dé. Nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde,
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi. Nítorí àkókò ìṣe rere ti dé.
For the time to favor us, yes, the set time is come. In Jesus' mighty name I pray.
Fún agbára tọ́lọ́run gbé wá fún ìtọ́ni Ọlọ́run, ẹ jẹ́ ká hallelujah méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Amen.
Amen.
Speaker yìí ṣe dáadáa kẹ̀kẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣé máa, God bless you ma.
Olúwa ló ṣeun máa.
Ẹ ṣé máa.